Suis Bosson Koussa, membre de la délégation GPS du Moronou. Min nin mɔ, min si mɔ, awɔnyalɛ bie bɔ ju sɔ, bɛ flɛ min Koussa. Awɔnyalɛ bie bɔ ju sɔ, bɛ flɛ coronavirus. Na awɔnyalɛ kpa ho, ɔ kun sikafɔ, yɛ ɔ kun yalɛfɔ. Ɔ maan andɛ, nandiɛ bɔ fata kɛ yɛ nandi na awɔnyalɛ sɔ no a boman yɛ, yɛle kɛ sɛ yɛ nin sran mɔ wɔ, nán maan yɛ mantan su. Maan yɛ jran bɔ mɛtri 1, bɔ mɛtri 2 bɔbɔ ɔ ti kpa. Yɛ maan yɛ wunnzin yɛ sa nun dɔ kwlaa su. Yɛ wunnzin wɔ sa nun yɛ fa samuna. Sɛ a fa samuna o, be ngo kan bie bɛ flɛ i gel hydroalcoolique. I bie le ka. Nán amun fia amun sa nun yo. Dɔ kwlaa amun fa be tra be sa nun. Sɛ amun la samuna, amun fa be wunnzin be sa nun. Nán amun fite wlawla, amun ble be fa wunnzin be sa nun, amun fa wunnzin. Nán amun, sɛ amun nian naan e mianmian amun, nán amun be wlanwlan. Yɛ sɛ tango yie bɔ, ɛ fa wɔ sa, ɛ fa ka da wɔ bo su yɛ a han wɔ ti nin ase, nin a bɔ tango. Yɛ sɛ ya yie kpɛ ɔ, i kunngba nin ala, ɛ fa wɔ sa, yɛ a fa ka da wɔ wun, yɛ a kpɛ wɔ ya. Nán maan e se kɛ min deɛ awɔnyalɛ sɔ, ɔ ti blɔfuɛ awɔnyalɛ, min siɛ ɔ ti sran ble deɛ, ɔ ti blɔfuɛ deɛ, ɔ ti yalɛfuɛ deɛ, ɔ ti sikafuɛ deɛ, ɔ ti bonufuɛ deɛ, ɔ ti blɔfuɛ klofuɛ deɛ. I ti min nin mɔ, min si mɔ, amun wa kan bɔ bɛ flɛ Akoyi, yɛ ɔ se amun, amun be ni be li su. Na junman bɔ yɛ yɛ wan yɛ ba se amun, na amun boka yɛ na yɛ li nɛ, yɛ to amun nguan wa amun nun, na amun ba wla ba boka yɛ na yɛ li su junman. I ti yɛ da amun ase, yɛ yo amun mo, amun li su o, amun li su o, amun li su. Na ɔ ti ɲinnin, ɔ ti ɛfɛ, sran bɔ b'a wu mɛn nun te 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 akpi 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 bɛ nzia be nuan. I ti amun mɛ yɛ nandi wie, na yɛ ɲan nguan wie. Min da amun ase, min yo amun mo.